Sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. Gbogbo àwọn ọmọ tí wọ́n kó ní ṣọ́ọ̀ṣì ọ̀hún lélẹ́yìí o, ní ṣọ́ọ̀ṣì tí wọ́n pè ní Ondo Church, tí wọ́n sọ pé Old Bible Deeper Church, Old Bible Deeper Church nífẹ̀ẹ́ tó nílùú Ondo. Àwọn ọmọ tí a rí kó rèé.
Ẹ pẹ̀lẹ́. Wọ́n ń bọ̀jọ́. Wọ́n ti bó àwọn ọmọ ọlọ́mọ wọn náà méjì tí làwọn oúnjẹ fún wọn. Wọ́n fi brain wash wọn. Ọmọ yẹn ò mọ̀ kankan mọ́, wọ́n ti brain wash wọn. Ah! Ayé mi.
Mọ́mí ilé wa bá mi fún mọ́mí ilé wa bá mi fún.
Àwọn ọmọ kéékèèké. Wọ́n mí síra mọ́ oúnjẹ fún wọn jẹ.
Àwọn òbí àwọn ọmọ wọ̀nyí kẹ̀lé.
Wọ́n brain wash àwọn ọmọ ọlọ́mọ. Jesus, ìkúnlẹ̀ abiyamọ o.
Òbí àwọn ọmọ Kétra tó ti ń dáná fún ọ wà nù.
Kétra tó tún dáná fún.